Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mìíràn tó máa fún wa lónìí. Ta ni ọmọ ẹ̀lẹ́ yìí? Olórí Tóbi Philip tó ṣẹ̀ṣẹ̀ wọ ààfin Ọọ̀ni Ifẹ̀. Kì í ṣe ohun tuntun nílẹ̀ Yorùbá pé kí ọba ní olórí púpọ̀, ohun àtayébáyé ni tí èyí kò yọ àwọn ọba òde òní sílẹ̀. Nílẹ̀ Ifẹ̀, ààfin àrólé Odùduwà ní Olódùmarè tí ń Ṣọlá rẹ̀ báyìí pẹ̀lú fífi àwọn ayaba tó jọjú ní gbèsè dá Ọọ̀ni lọ́lá. Ẹ ó rántí pé nínú oṣù kejìlá ọdún 2021 ní Olórí Sílẹ̀kùnọlá Naomi kéde lórí ayélujára pé ìgbéyàwó òun àti Ọọ̀ni ti túká. Láti ìgbà náà ni àwọn ènìyàn ti fojú sọ́nà lórí wípé ta ni yóò jẹ́ olórí tuntun ní ààfin. Kò pẹ́ kò jìnnà, Ọọ̀ni Ògúnwùsì gbé Mariam Anako ní ìyàwó gẹ́gẹ́ bí olórí tuntun nínú oṣù kẹsàn-án. Ní báyìí, ó jọ wípé Ọọ̀ni kò tí ì dáwọ́ dúró pẹ̀lú bí àwòrán tuntun ṣe gbòde pé àwọn olórí míì yóò tún wọ ààfin. Ní lọ́ọ́lọ́ yìí, ìròyìn ti jáde pé Olórí Tóbi Philip náà tuntun wọ ààfin. Ta ni Olórí Philip? Ní ọjọ́ Ẹtì ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ní Olórí Tóbi Philip wọ ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì gẹ́gẹ́ bí olórí tuntun. Tóbi Philip ní olórí kejì tí yóò wọ ààfin Ọọ̀ni láàrin oṣù kan síra wọn lẹ́yìn tí Ọọ̀ni gbé Olórí Mariam Anako níyàwó nínú oṣù kẹsàn-án. Ọmọ bíbí ìlú Ẹ̀rìnjẹ́ Ìkálẹ̀ ní Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo ní Tóbi Philip. Ní ọdún 2013 ní Tóbi kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ nípa sáyẹ́ǹsì orí omi (Marine Science) nílé ẹ̀kọ́ gíga fásitì ìlú Èkó (UNILAG). Iṣẹ́ aṣọ rírán, títà àti ṣíṣe ara ní ọ̀ṣọ́ tó fi mọ́ oge ní Tóbi yàn láàyò kó tóó di wípé ó di olórí láàfin Ọọ̀ni. Òun ló ní iléeṣẹ́ gbajúgbajà aránṣọ Queen TP Luxurious Fashion tó sì ti ránṣọ ìgbàlódé láti ọdún 2018. Yàtọ̀ sí aṣọ rírán, Tóbi jẹ́ arìnrìn-oge láti ìgbà tó ti wà nílé ẹ̀kọ́. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí Tóbi ṣe pẹ̀lú iléeṣẹ́ ìròyìn Blueprint lọ́dún 2014, ó ní ọdún 2009 ni òun ti bẹ̀rẹ̀ sí ní rìnrìn oge nígbà tí òun ṣẹ̀ṣẹ̀ wọ ilé ẹ̀kọ́. Ó ní gbígbégbá orókè níbi ìdíje omidan Madam Tinubu Hall ní ọdún 2009 ló ṣí ojú òun sí ohun tí òun ti gbèrò láti ṣe láti kékeré òun wá. Ìrìn oge ti gbé Tóbi dé orílẹ̀-èdè South Korea nígbà tó lọ ṣojú àwọn ilé ẹ̀kọ́ nílẹ̀ adúláwọ̀ níbi tó ti gboyè omidan ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ adúláwọ̀ àgbáyé World Mrs University Africa.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 090709783 6 Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.